Bukky Jesse ti threaten Ọba Elégùṣì pé bí kábíyèsí náà bá gbìyànjú àti arrest bàbá Mohbad, pé òun á tú àwọn àṣírí ńlá kan o tó ní í ṣe pẹ̀lú olórí kẹrin Ọba Elégùṣì. Báwo ló ṣe jẹ́? Àṣírí wo ni Bukky Jesse mọ̀ nípa kábíyèsí yìí? Kí ló fà á tí Bukky Jesse fi ń takù kábíyèsí ní mẹ́sàn-án mẹ́wàá báyìí? Ọ̀rọ̀ yìí lé o nítorí tí ìgboyà tìgboyà ni Bukky Jesse fi ń béèrè, tó ń béèrè pé kí ló dé tí wọ́n máa fẹ́ fi arrest bàbá Mohbad lórí ọ̀rọ̀ lẹ́tà tọ́mọ ẹ̀ kọ tó implicate kábíyèsí. Gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Kódà Bukky Jesse jẹ́ kó yé àwọn olóyè kábíyèsí pé ẹ wo, ẹ̀yin gan faragbánú ọ̀rọ̀ yìí. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tí arábìnrin yìí tú nínú fọ́nrán yìí lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad, débi pé ọ̀rọ̀ yìí ó ti ń níṣe pẹ̀lú òṣèlú. Ó ti ń sọ pé àwọn asọdọ̀rọ̀ olóṣèlú, bó ṣe kan gómìnà Èkó, bẹ́ẹ̀ náà ló ṣe kan gómìnà Èkìtì àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. Àmọ́ ẹ gbọ́ àwọn nǹkan tí Bukky Jesse sọ nínú fọ́nrán yìí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Elégùṣì, moment tí máa stop Elégùṣì láti má máa dárúkọ yín, the moment ẹ bá ti lè bọ́ta wá sọ reason tó fi fi orúkọ yín sínú ìwé ikú, tó fi fi ẹ̀sùn apànìyàn kàn yín, tẹ́ ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí Elégùṣì, ìjọ tẹ bá ti sọ ni mo ní sọmọ. Mo wá gbọ́ nǹkan tó sọ pé ẹ fẹ́ ṣe. Elégùṣì, wọ́n sọ pé ẹ fẹ́ arrest bàbá ní next week. Elégùṣì, look at my face and read my lips. O lè jẹ́ ọba wà láìtàláì, tó bá dánwò, mo ní spare. Ẹ bá mi bi Elégùṣì, wọ́n ná àwọn tó máa ń bá organize àwọn tó máa arrest, wọ́n náà sọ pé Elégùṣì máa arrest bàbá ní next week. Ẹ bá mi tag ẹ. Elégùṣì, look at me very well. This is a statement of facts. It is not a threat. Elegushi, the moment tó bá try láti arrest bàbá yẹn, I swear with my mother's grave, ekuli ajẹnu yà yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Olórí wo gbogbo story of your life, your first olóri's life, everything will come online. Á tú gbogbo ẹ̀, á ṣe yàmàyàmà. Wọ́n á rí ẹ, wọn ò ní rà ẹ, wọn ò ní rà ẹ ní $1 ní kàtẹ́. Elégùṣì, try it, arrest baba Elégùṣì. Wọ́n kọ lẹ́tà ikú fún ẹ, wọ́n fẹ̀sùn ìpànìyàn pa, wọ́n fi kàn ẹ́. Tẹ́ bá tag Elégùṣì tí ò bá gbọ́, ẹ bá mi hashtag @ọba Elégùṣì tó tọrọ perfume lọ́wọ́ Pastor Tóbi. Ẹ bá mi hashtag ẹ bẹ́ẹ̀ àwa. Ẹ lè imagine, ọmọ kọ lẹ́tà, wọ́n fi ẹ̀sùn àpànìyàn kàn ẹ́, òòjà tán síbẹ̀, kó kú síbẹ̀, ọmọ yẹn tún kú, òòjà ẹ cheat ọmọ yẹn, ẹ tí wàá sọ pé fẹ́ arrest bàbá. Yes, Elégùṣì, Elégùṣì, ṣọba pé first olórí onítàn rẹ. Elégùṣì, má try ẹ. Elégùṣì, I'm telling you this for free, má try ẹ. Olórí, first olórí ẹ, mi sọ̀rọ̀ Haúsá yẹn o. First olórí ẹ onítàn rẹ, ò ní fẹ́ jẹ́ ká ṣí chapters first olórí Elégùṣì. Elégùṣì, má try ẹ. Wàá máa sunkún pé mi bá mọ̀ kí n má ṣe. Elégùṣì, mo ṣe tán, ó dìbì mọ́ mi lọ́wọ́. I can assure you that Elégùṣì ipò máa arrest bàbá yẹn.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ibi tọ́rọ̀ yìí wá ń gbà lọ báyìí, ó ti ń di ọ̀rọ̀ olóṣèlú. Báwo ló ṣe máa jẹ́? Àwọn àṣírí wo ni arábìnrin yìí mọ̀ nípa kábíyèsí?
Elégùṣì.
Ó lágbára.
Saheed Elégùṣì, tó bá bí pọ̀ rí bàbá ńlá bàbá ẹ̀dá, ṣé o mọ̀ pé mi kì í dá ọkọ ẹ̀? Ó ní reason tí mo fi ń dá ọkọ ẹ̀. Tó bá bí bàbá ńlá bàbá ẹ̀dá, arrest bàbá yẹn. Ọwọ́ látẹ̀ ti fi gbá bàbá yẹn lójú, ó ti tán. Bàbá yẹn ò mọ̀yán gbà yẹn, ó ti mọ̀yán sí, ó dẹ̀ tún ti súnmọ́ náà. Saheed, láti èní lọ, àti fi bàbá yẹn kọ́ ẹ lọ́rùn, because tí ò bá ń ṣèwọ lórí àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn ń ṣẹ́, wọn ò ní sọ.
So nǹkan tó fún sí wọn lẹ́nu lọ́fọn jáde. Tó bá bí ìyá alájà ẹ̀dá Elégùṣì, tó bá bí pọ̀nrí bàbá ẹ̀dá ṣàyẹ̀. Ṣọmọ bá ṣe máa ń jà lórí íńtánẹ́ẹ̀tì ṣá, à á fi ẹ́ sílẹ̀. Elégùṣì, ṣọlá àwọn tó ń tiẹ̀ wàá gbé wọn ṣépè gbẹ̀yìn. Ah, I swear to God, à á fi ẹ́ lákàlàkà. Kí la ti sọ nípa ìwọ bó ṣe kú? Ò ní charisma mọ́, ò ní confidence yẹn mọ́. We will take your confidence away from you instantly. Try it. Ìwọ̀nba confidence, ìwọ̀nba. On what condition ló ṣe fẹ́ arrest bàbá? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ bàbá competition, ó lọ, ó ní ìwọ ló ń ráwọn èèyàn tó fẹ́ pa òun. Ó wá ó challenge petition yẹn dè ní. Ẹ tí wàá sọ pé ẹ fẹ́ arrest bàbá yẹn on what condition? Ṣó jẹ̀bi bó ṣe ń bèrè pé kí ló pa ọmọ yìí? Ọwọ́ ọlọ́tẹ̀ ti fi gba lójú yẹn sẹ́, òun lẹ máa fi gbá mọ́. Elégùṣì, ẹ̀yin ará Ìkàtẹ́, ẹ pé ọba yín níbi tó bá ti ń gbọ́. Ẹ̀yin ará Ìkàtẹ́, ẹ pé ọba yín níbi tó bá ti ń gbọ́. Gbogbo ẹ̀yin ìjòyè gbájẹ́nu ẹ̀, ẹ dáná ogun kí n bá yín ya. O fẹ́ arrest bàbá Mohbad, gbogbo wa ló máa arrest. Àwa tó máa arrest pọ̀, àwa tó máa arrest pọ̀ sẹ́. Ẹ̀yin ará Ìkàtẹ́, ẹ kó àmójú lọ́nà, ẹ kó àmójú lọ́nà. Ó dàbí Elégùṣì ọmọ bí gbogbo kí ni ìṣe máa ń work. Wà ló béèrè tó bẹ́ẹ̀. Kíní ti hang, ẹ jẹ́ ká gbé TikTok lọ. Ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé mò ń porúkọ ẹ̀ tẹ́lẹ̀. You can imagine, is his effrontery for me. Ta ló ń gúnyán fún tó ní tọ́bi òṣòro? Àbólórí burúkú jọ ni wà àtàwọn president tó ń support yín. It's gonna be PDP against APC now. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. PDP against APC ni. Àní long long thing la wà ń bẹ̀ sí ẹ̀. PDP against APC ni. Ẹ dáná ogun. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tá à ń bá yín pò. I don't want to talk much. Don't worry. You know we don't talk. Ẹ̀mẹ́pà wa tí ń bàbá àkí ń pariwo. Torí ẹ̀ mo ṣe máa ń wo gbogbo àwọn èèyàn tó máa ní update us, update us. We don't need to be updating every time. You will see the results ni. Ṣé ń gbọ́? So we don't need to be coming and telling you everything all the time. But you will see the results. Ẹ má worry. Now kí n tó lọ.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ibi tọ́rọ̀ yìí wá ń gbà lọ báyìí, ó ti ń di ọ̀rọ̀ olóṣèlú. Báwo ló ṣe máa jẹ́? Àwọn àṣírí wo ni arábìnrin yìí mọ̀ nípa kábíyèsí? Ó lágbára.
Ìjà yìí máa di political fight tó bá yá. Ẹ̀kọ́ date ní sílẹ̀. It will be APC versus PDP. Ṣebí APC ò fẹ́ràn wá lọ́wọ́ ni? Ẹ̀ á lọ bá PDP, á lọ bá PDP, wọ́n á support wa. Tàdé tí ń work on. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Now kí n tó máa lọ, I want to call on some people. Ẹ̀yin olórí burúkú ará Èkìtì government, Èkìtì State Governor Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, etí yín ò di sọ́rọ̀ ẹ̀. Tí olórí burúkú Sanwó-Olú tó ṣẹnu bí ẹnu reza, tó ṣẹnu bí ẹnu ẹni tó ń súfèé, tí ò bá lè wá ẹni tó pa Mohbad, tí ò bá lè fún wa ní justice, ẹ̀yin Èkìtì State Governor under the governorship of Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, Èkìtì State Deputy Governor Monísádé Àfúyè, Senator Michael Ọpẹ́yẹmí Bámidélé, Senator Olúbùnmi Ayọ̀dèjì Adétúnbí, Senator Yẹmí Àdárámójú. Ṣé ẹ̀sùn ni mo béèrè lọ́wọ́ yín ni, ẹ̀yin Èkìtì? Thank you to my gifters. God bless you. To all my gifters, God bless you. Ẹ̀yin ará Èkìtì governor, ẹ bá mi thank Èkìtì governor Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Ẹ bọ́ síbí báyìí, ẹ ti sùn. This is your own. I am from Ilaje, to be precise. I'm from Ondo State. I am not an Ekiti indigene, but because we are one, we are Nigerians. Ekiti State Governor, kí lẹ̀ ń wò tí Sanwó-Olú ẹlẹ́nu bí ìdérí ọtí, ẹlẹ́nu bí ìgbà tó ń súfèé, tí ò bá lè bá wa gba justice? Kí lẹ̀yin Èkìtì governor ń wò? Governor Bíọ́dún Ọba Àbáyọ̀mí Oyèbánjí, Deputy Governor Monisade Afuye, Senator Michael Ọpẹ́yẹmí Bámidélé, Senator Olúbùnmi Ayọ̀dèjì Adétúnmọ̀bí Adétúnbí. Rubbish yín o, gbogbo ẹ̀yin senatorial, ẹ̀yin governor tẹ́ wà lẹ́kìtì State, please, we need your help. Baba Mohbad is bleeding. Baba Mohbad is crying. Please support this man. First Lady of Ekiti State, abiyamọ lẹ́yìn náà, ìwọ̀nba ní Lagos State lè ṣe. Ẹ ṣàánú yìí, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí ọwọ́ kọwọ́. We need to know what is happening. The House of Representatives Ekiti, please, I need láti bá wa dá sí. We are not backing down. We are not giving up. We are not keeping quiet until we get justice. Àwọn ará Èkó lè pa ọmọ yín gbé kẹ̀dẹ̀ máa wò. Ìjà yìí ti dìjà ìlú sílùú, ó ti dìjà political sí political. Until they give us justice, we are not backing down. We are not relenting. Justice for one is justice for all. You are calling one Nigeria, one Nigeria. Ọ̀pọ̀ ọmọ lẹ́kọ̀ọ́, Sanwó-Olú orí nǹkan kan ṣe sí, ó ṣẹnu bí ẹnu sèré. Yàn yín fún nìní ṣáàyàn yín sí political power láti máa pa àwọn ọmọ wa ni. Deputy Governor of Ekiti State, you are from Baba's town, Baba's town. Ọmọ Kẹrẹ Èkìtì ní. Why are you keeping quiet? Ẹ bára yín sọ̀rọ̀ kẹ́ fún wa ní justice. All from all angles of the world, we can see that Mohbad was killed. And you all kept quiet. You fold your arms. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, ṣọ́ọ̀tì gẹ́tì yín lọ ni. Deputy Governor of Ekiti State, you are from Ikere, you have to fight this battle with us. If you don't want to talk out, come and talk to me with fake profile. Ẹ lè imagine. We are not backing down. No retreat, no surrender. Ẹ wo lórí burúkú Dàmọ́lá tó sọ pé bàbá lọ bèrè lọ́wọ́ lọ́yà nípa YouTube. Ẹ bí gbogbo àwọn tó wà ń bẹ̀ ǹjọ́ yẹn bí bàbá ṣe wọlé. Bàbá kò dá lọ́yà mọ̀. Ìgbà tí bàbá wọnú lẹ́jọ́ yẹn, lọ́yà yẹn gangan ló kí bàbá, ló introduce ara ẹ̀ sí bàbá. Tí olórí burúkú Dàmọ́lá sọ pé bàbá lọ bá lọ́yà fún YouTube. A máa continue lọ́la. Ẹ jẹ́ ká lọ YouTube. Máa lọ try YouTube lálẹ́. Tí YouTube bá work, a máa continue. Imagine. Gbogbo yín dẹ̀ jókòó, ẹ dẹ̀ look away. Tẹnibàjẹ́ òkàn yín. Kí ló dé? Ẹ wo gbogbo àwọn olórí burúkú tó pa ọmọ yìí. They are coming out with
Ọ̀rọ̀ yìí lágbára o. Ibi tọ́rọ̀ yìí wá ń gbà lọ báyìí, ó ti ń di ọ̀rọ̀ olóṣèlú. Báwo ló ṣe máa jẹ́? Àwọn àṣírí wo ni arábìnrin yìí mọ̀ nípa kábíyèsí?
Òun ló tún padà wá sí tó sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kó rí justice, ìtọ́wọ́ sáré lọ sí ọmọ.
Ó lágbára.
Ṣé bàbá Mohbad wà mẹ́gbà tọmọ kú ni? Ṣé bàbá Mohbad, 9 o'clock ni bàbá Mohbad délé. Bàbá Mohbad ti kú látàárọ̀. O mú police report sílẹ̀, o mú nǹkan kan sílẹ̀, ó dẹ̀ ń sọ pé bàbá Mohbad ló ní kó sáré lọ sí ọmọ. Wùnmí wo bìtá you, olórí burúkú ọmọ. Kàrímọ́ sọ̀nà, Kàrímọ́ sọ pé you never mourned. Ó nígbà tí gbogbo Nàìjíríà sí mourn, you did not mourn your husband, and you will come online, pity party. Ó ti mọ̀ pé Nàìjíríà, they like sentiment, they don't face the real thing. Ó ti fi sentiment àti emotional blackmail. 72 hours before Mohbad died, wọ́n ní kò kí tẹ̀lé wọn lọ sí show. Alẹ́ ìjọ yẹn wọ́n ti fẹ́ máa lọ gan, wọ́n ló sáré bọ́ta ni. Mohbad called for another Prado. Ó tún gbé ọmọ dání. Àwọn tó wà pẹ̀lú Mohbad gan, they were so surprised sí pé kí ló tó tẹ̀lé àwọn lọ sí show? Kò kí tẹ̀lé àwọn lọ náà. Why tí Wùmí ṣe kúrò níjọ́ yẹn tó tẹ̀lé wọn lọ sí show? Why? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ sọ fún mi. This case is as easy as ABC. Kò wá complicated rárá. Ọmọ kú, àwọn tó kọ́kọ́ wà mẹ́lẹ̀ jẹ́ kó gbé ẹ gbé. Àwọn olórí burúkú tí wọ́n gang up against the man. Ẹ tó tún competition pé ó fẹ́ pa mí o, ó fẹ́ pa mí o. Òun náà sọ pé òun fẹ́ arrest bàbá yẹn. Who does that? Tí o ṣàyè àtijọ́, ayé fàmílétè ntutọ́, láyé social media, láyé freedom of speech, lèèyàn kan fẹ́ máa ló fẹ́ máa fọwọ́ lágbà. Kò ní da fọwọ́ láyé yẹn, ọwọ́ láyé yẹn máa dọwọ́ òfo ni. Àbẹ́ ẹ̀ ṣí èrè. Ọlọ́yọ̀ yìí tí mo sí Nàìjíríà, a máa rally, peaceful rally tí ò ní sí nǹkan kan. Ojoojúmọ́ náà máa rally ìtàmà inbox.
Màá ṣe ní public announcement. Ẹni tó bá máa rally kó sọ fún mi. A máa wọ T-shirt. We are gonna rally. Peaceful one, peaceful one. Gbogbo wọn lè dákẹ́. Ẹwà àwọn olórí burúkú ọ̀rẹ́ Mohbad tó jẹ́ musician. Tó bá jẹ́ pé lóòótọ́ àwọn náà mọ̀ kankan pa, kí ní tẹ̀lé support bàbá yẹn pẹ̀lú owó kó fi wá justice? Ṣó jẹ́ ká máa tọrọ owó? Ṣé Bella Shmurda ò lè fún wa lówó? Senator lè fún wa lówó kó fi wá justice? Something is happening somewhere and everybody is keeping quiet and looking away. Who does that? Gbogbo yìí ni màmá sọ ẹ ọ̀rẹ́ yìí ti kú, wọ́n ti pa. Why are you not telling us what is happening? Where and ẹ tó bá jẹ́ pé nǹkan mi ò sí ní òkú Mohbad, òkè bàbá ṣẹ̀yìn àti gbọ́, ṣé Mohbad ló ṣẹ̀yìn ni? Kẹ má lè support ní pé ká wá justice fọmọ yẹn. Wùmí dẹ̀ parọ́, gbogbo yìí dẹ̀ ń wò. Ẹ má blame wọn. Mohbad ló, Wùmí ló control nílé yẹn kí Mohbad tó kú. Wùmí dẹ̀ ti promise wọn ní owó, so that is why Dàmọ́lá ẹ̀gbọ́n Wùmí ó confirm, ó sọ pé àwọn méje làwọn máa ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wò wọ́n, ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n, wọn ò dẹ̀ mú wọn pé ẹ sọ orúkọ àwọn tó wà ń bẹ̀ fún wa. Wọ́n dẹ̀ máa bọ́ta, wọ́n dẹ̀ máa play on our intelligence.
Pẹ̀lú gbogbo èyí tẹ́ ẹ gbọ́ lẹ́nu Bukky Jesse yìí, nítorí arábìnrin yìí ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad àti justice fún Mohbad, àtòun àti àwọn bloggers tó kù náà ni wọ́n ń béèrè ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ti yọwọ́, àwọn kan sì wà lẹ́nu ẹ̀ bíi irú Bukky Jesse yìí. Ṣùgbọ́n ìbéèrè ńlá kan, ìbéèrè kan ṣoṣo ẹ̀ táwọn èèyàn ń béèrè náà ni pé pẹ̀lú gbogbo ìpè tí Bukky Jesse ti pè sí àwọn kábíyèsí, àwọn gómìnà Èkó àti Èkìtì ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, pé ṣé justice á padà jáde lórí ọ̀rọ̀ yìí ṣá? Yàtọ̀ sí ìjọba, ṣé ẹlòmíín lágbára láti fún Mohbad ní justice? Báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín, ẹ̀yin èèyàn wa? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.